Bọ̀ wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ńlá dẹ́ẹ̀dẹ́, àwọn la dẹ́ẹ̀dẹ́, àwọn la dẹ́ẹ̀dẹ́, ṣé ẹ ti dà wọ́n dé? Àwọn la dẹ́ẹ̀dẹ́, àwọn la dẹ́ẹ̀dẹ́, níbo lẹ gbé àwọn yẹn sí gan-an? Ó ń bọ̀, ó ń bọ̀, gbogbo ojú báyìí àti gbogbo ara ńlá mú tó, nítorí pé tó bá délẹ̀ tán, a máa kan jẹ́jẹ́ mojókòó mi o.
Only anger and tell them we have one head together. We have two legs together. Nigeria belongs to all of us. It is not only time to call for donation or free time, blessing time. This is time to ask for you to ask for your right. Kit yourself as men. I'm not saying go and fight, but if fight is coming your way, defend yourself. When you get to heaven, we will settle it with God.
Èyí tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lẹ́nu àìpẹ́ yìí nípínlẹ̀ Ondo, ó bàyàn lọ́kàn jẹ́ débi pé ó bàyàn lọ́kàn jẹ́ púpọ̀. Ẹ bẹ́ẹ̀ sì rèé, ṣé wọ́n retí wípé irú ìkọlù bẹ́ẹ̀ á wáyé rárá tẹ́lẹ̀ ni? Ẹnikẹ́ni ò retí pé irú ìkọlù bẹ́ẹ̀ lè wáyé, ṣùgbọ́n ṣẹlẹ̀. Agbègbè tó ti ṣẹlẹ̀ jẹ́ agbègbè tó ní ìfọ̀kànbalẹ̀, tí àlàáfíà tó ti jọba, tí wọn ò retí pé ìran Fúlàní kan lè wá ṣèkọlù sáwọn tàbáwọn agbébọn kan. Wọ́n sì wá bá wọn. Kí wá ṣe kí wọ́n bá wọn, wọ́n ṣèkọlù sí wọn nìkan o, wọ́n ṣèkọlù sí wọn níbi tí wọ́n ti ń jọ́sìn. Ìyẹn báyàn lọ́kàn jẹ́. Ìyẹn ń fi yé wa pé kò síbi tó láàbò mọ́ ní Nàìjíríà. Ìyẹn ń túmọ̀ sí pé lórílẹ̀‐èdè Nàìjíríà kò síbi ààbò kankan. A ò lè máa rìn ká tún fọkànbalẹ̀ mọ́ ní Nàìjíríà. Béèyàn sùn sínú ilé, kó wá sùn kó forí lóṣùká kọ́kàn ẹ̀ balẹ̀, kì í ṣe Nàìjíríà. Kó wà nínú oko, kó máa dáko wípé kó o lè ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ ẹ, ọkàn ò balẹ̀ nínú oko. Àwọn tó ń lọ síbi iṣẹ́, ọkàn wọn ò balẹ̀ lójú ọ̀nà. Ọ̀nà àbáyọ ni gbogbo èèyàn wá ń béèrè fún. Ṣùgbọ́n àwọn ọ̀nà àbáyọ tá à ń béèrè fún, ǹjẹ́ la ti rí i? Ǹjẹ́ ṣé a ti ẹ̀ rí àmì wípé ọ̀nà àbáyọ kankan ń bọ̀ bí? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ kọ́. Kí lèrò tiẹ̀? Kí ni wọ́n ń rò pé yóò jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro yìí? Ọ̀pọ̀ ní bí a bá gbé he sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ogun tí ń jà wá máa ṣẹ́. Àwọn kan ní Mr B ni ẹ gbé síbẹ̀, Honourable C ni ẹ gbé síbẹ̀, bẹ́ẹ̀ bá gbé síbẹ̀, ogun máa ṣẹ́. Nísìnyí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó lóun ló kàn láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn kan fi ṣe yẹ̀yẹ́. Lẹ́yìn ẹ̀, ó jáwé olúborí nínú ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn kan tún wá ń fi Ọ̀ṣínbàjò ṣe yẹ̀yẹ́. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ń ṣèpinnu tiwọn náà. A fẹ́ẹ̀ lè sọ pé ẹgbẹ́ òṣèlú méjì la ní Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú yẹn pọ̀. Ṣùgbọ́n kí ni wọ́n ń ṣe ni pé àwọn ẹgbẹ́ òṣèlú méjì ni wọ́n jẹ́ ṣàǹkò tí wọ́n ń ta kàngbọ̀n. PDP ti ṣàkóso lọ sàá, APC tún ń ṣe tiẹ̀. Ọ̀ṣínbàjò ló máa ṣe tí ó dáa, Tinubu ló máa ṣe tí ó ní mínì. Ẹ̀rín ọmọ Yorùbá wá ń pa mí. Àwọn kan pé ẹ má jẹ́ kọ́rọ̀ ìbò yìí kúrò nílẹ̀ Yorùbá, bó bá bọ́ sọ́wọ́ Haúsá ó léwu. Àwọn kan ń sọ pé àtàwùsá àti Yíbò àti Gàǹbàrí àti Yorùbá, ṣé gbogbo wọn náà kọ́ la ti dánwò? Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún wa tó ṣe pàtàkì ká mọ̀? Ẹ jẹ́ ká yé tanra wa lórílẹ̀‐èdè yìí. Tá a bá ń ṣe nǹkan kan lọ́nà kan náà lójoojúmọ́ tó mú èsì kan wá, ó pọn dandan fún wa láti tẹ̀síwájú, àfi ká ṣe nǹkan yẹn lọ́nà míì ká lè rí èso tuntun míì. Nísìnyí, jàgínní yòdò jàgínní yòdò lẹ̀ ń jó. Ẹ má jẹ́ ó yà mí lẹ́nu pé ariwo Jagaban Jagaban tí wọ́n ń pa, èmi ló kàn, èmi ló kàn tí ń wí. Ǹjẹ́ lẹ mọ̀ pé àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, kódà tó imálága wọn gan, ìròyìn kan fìdí ẹ̀ múlẹ̀ wípé ṣe ni wọ́n tún lọ rèé bá Àtìkù pé kó tún ṣèpàdé papọ̀ pẹ̀lú ẹ̀ kí agbára ipò ààrẹ lè padà sí North lápá àríwá ilẹ̀ yìí, kó lè bọ́ sọ́wọ́ Haúsá. Kíní kan ni òye yín o.
Ariwo Jagaban Jagaban tẹ̀ ń pa, ṣé ìyẹn ni yóò jẹ́ ojútùú sí ìṣòro tá a ní ni? Àti pé ẹni tó lóun fẹ́ dàrẹ, torí kí ló ṣe fẹ́ dàrẹ? Wọ́n pààyàn ní Ọ̀wọ̀, kò dín ní 70 èèyàn, 70 people, tó gbẹ̀mí mì lójijì nínú ikú àìtọ́jọ́, ikú oró. Àwọn tí wọ́n jẹ́ adarí orílẹ̀-èdè yìí, wọ́n sì tún ń pe àpèjẹ, tó túmọ̀ sí wípé ọkàn tí wọ́n balẹ̀. Ọwọ́ wa ló kù sí láti ṣèpinnu tó dáa. Àwọn ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà Ìgbò kan, àwọn apá ìlà oòrùn lọ́hùn-ún tí wọ́n láròjinlẹ̀, wọ́n ti rí i dájú ṣáká pé tá a bá ní ká tún máa sọ pé à ń yàn wọ́n sípò kí wọ́n máa ṣàárẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó máa méwu dé. Nnamdi Kanu ṣàlàyé ọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá tó létí lágbárí pátá, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́n tí Nnamdi Kanu sọ fúnran Yorùbá pé ká jí gìrì.
Any revolution that is coming now, you must stand very firm. They'll say, "Oh, you're Igbo. Oh, you're Yoruba. Oh, you're from Europe. Don't join them. It's our turn in 2023. If you do this, you will scuttle our chances of becoming the president in 2023." Ask yourself, all of them that have been president from time immemorial, what benefit has it brought to you as a human being? Absolutely nothing. So you have nothing to lose. Absolutely nothing to lose. You look at them now, how they have now descended on Yoruba people, asking them to concede. Give us your forest. We must graze. We must do this. We must do that. And slowly, before your eyes, they are giving in. They are capitulating. They are allowing them to go. Oh, if you don't give it to us, so Tinubu will not be president in 2023. Tinubu won't be the president. That's what I'm saying to you. And foolishly, you will agree and hand over your land to them. And once they take your land over from you, look at Hausa. Because there is a saying where we come from. Ụzụ na-amaghị ka esi akpụ ogene lee egbe anya n'ọdụ. If you want to know what your life is going to become in the future, look at Hausa people. If you want to understand nor appreciate or appreciate, I will say, the life that you are about to bequeath to your children and grandchildren, look at Hausa people. Is there any Hausa governor today? Is there any Hausa emir? Is their land though? Katsina is the Hausa land. Kano is Hausa land. Sokoto is Hausa land. The Hausa people own it, indigenous to those areas. I'm asking you this question. Is there any Hausa man who's an emir in the north? The answer is no. The same thing is going to happen to you if you don't rise up now to break. I'm not even asking people to break this. You demand for what rightfully belongs to you, your freedom. The freedom to decide. The freedom to write a constitution if you prefer. The freedom to live with whoever you want to live with. That is what we're asking for. But most people misunderstood what we are saying. And today, almost everything we have said about the zoo has come to pass. Everything we have told you, everything I told you has come to pass, hasn't it? Everything. And some people are still questioning and arguing.
Kí la fẹ́ ṣe fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa? Torí pé bí Nàìjíríà bá ń bá lọ bó ṣe ń bá lọ yìí, àsìkò kan ń bọ̀ o tí àwọn tí wọ́n ń ṣàkóso lé lórí wọ̀nyí, wọ́n á yarí. Ìyẹn ní àsìkò kan ń bọ̀ tọ́pọ̀ ọmọ Nàìjíríà ó máa sọ pé àwọn èyí tí ẹ ṣọmọ Nàìjíríà mọ́, torí pé wọ́n á máa sá kúrò lórílẹ̀‐èdè yìí. Ṣé wọn ò tiẹ̀ ti máa sá? Ẹ wo iye nọ́ọ̀sì àti dókítà tó ń kúrò Nàìjíríà lọ́dọọdún. Ó bani lọ́kàn jẹ́ ibi tí nǹkan ń lọ. Wọ́n ní ó sàn kọ́fọ́n ó tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú ó kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, kí ẹ̀yà Yorùbá ó dá dúró, káwọn ẹ̀yà míì náà tó bá fẹ́ dá dúró kan dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ẹ rántí ìgbà yẹn láyé Western Region. Ẹ wo àwọn nǹkan àǹfààní tílẹ̀ Yorùbá rí gbámú. Ẹ wo àwọn àṣeyọrí tó pọ̀ rẹpẹtẹ tílẹ̀ Yorùbá ṣe pẹ̀lú ìṣàkóso Awólọ́wọ̀ nígbà náà lọ́hùn, Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ǹjẹ́ la tún rírú ẹ̀ mọ́ dèní? Èrò wa ni pé bá a bá lè fìgbánú kan ṣoṣo ṣọ̀já, ká ṣe ìpinnu tó dáa lásìkò yìí fún òmìnira Yorùbá, yóò pè wá. Kíní kan ló yẹ ká mọ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé ohun tí ẹnìkan tí wọ́n jí gbé sọ.
Ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé, prelate yẹn látàpá ìlà oòrùn lọ́hùn-ún, ó jẹ́ ó di mímọ̀ wípé àwọn Fúlàní yìí sọ pé àwọn ti fira àwọn ṣọ̀dọ̀ sínú àwọn igbó ńlẹ̀ Yorùbá àti nílẹ̀ Ìgbò káàkiri lápá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ti mọ igbó wa jù wá lọ. Àwọn là ń lò tí wọ́n ń ṣe ọdẹ wa o. Àwọn Haúsá Fúlàní wọ̀nyí náà ni wọ́n ń ṣe ọlọ́kadà fún wa tí wọ́n ń gbé wa, tí wọ́n mọ̀gbà tá à ń relé, wọ́n mọlé wa, wọ́n mọ̀nà wa, àwọn náà lọ́dẹ wa. Fún ọ̀rọ̀ ààbò wa, kómi ó má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ojú ìwòye tiwa ni pé kí gbogbo landlord ńlẹ̀ Yorùbá pátá kí wọ́n pe àrò àtẹ̀dọ̀fin inú wọn, kí wọ́n worú àwọn wo náà fẹ́ máa fi ṣe ẹ̀ṣọ́ aláàbò, ìyẹn security. Ẹ wá wò ó, bàbá àgbàlagbà tó ń sọ̀rọ̀ yìí, ìránṣẹ́ Ọlọ́run ni, adarí ẹ̀sìn Kìrìsìtẹ́nì kan ni. Ó wà lára àwọn tí wọ́n jí kó, táwọn Fúlàní darandaran yìí jí kó tán jí gbé lọ sínú igbó wọn. Ó wá ń ṣàlàyé wípé àwọn Fúlàní yìí nípinnu burúkú fún ìran Yorùbá àtàwọn ẹ̀yà Ìgbò pàápàá, nítorí pé wọ́n ti fira wọn sọ̀dọ̀ káàkiri sínú àwọn igbó wa, kódà tó yẹ mọ́ Ìbàdàn, tó túmọ̀ sí pé ewu ń bẹ lóko Alóńgẹ́, nígbàkigbà làwọn lè bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn káàkiri àwọn ìlú. Ó mà ti ń ṣẹlẹ̀, òun ló ṣẹlẹ̀ lọ́wọ́ yìí o. Ó ní àwọn ti ra àwọn nǹkan ìjà, gbogbo owó tán sì ń gbà wọ́n yẹn lọ́wọ́ àwọn tí wọ́n ń jí gbé, nǹkan ìjà ogun ni wọ́n fi ń rà láti fi kọlu Yorùbá àtẹ̀yà Ìgbò, nítorí wípé àwọn làwọn ní Nàìjíríà. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ bó ṣe sọ lédè Gẹ̀ẹ́sì.
So I followed the road. We followed the road, three of us, until we saw people. But what pains me most is that these people told us that they are going to bring, after buying enough weapons, they bring all those that have been put in disarray, driven away from Zamfara, Katsina, Sambisa Forest, that they are all coming to locate themselves in Igbo land, that there's no security in Igbo land, that they will come there and then they will deal with us. And that the young man was just flippant. Maybe he took some. He said, "Do you know Ibadan? Ibadan, Lagos Expressway? We are in all the bush there. We are everywhere there. We are also in the south south. And so we are waiting for the slightest signal. We will finish you people and take over this land." So they claim that Nigeria belongs to Fulani. They said it. That is why we are afraid of. I've been talking about this open grazing and this Ruga. They have a plan. They have a plan. And
Àwọn wo lẹ̀ ń lò? Ṣọ́mọ Yorùbá ò lè ṣe rárá ni? Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ kú iṣẹ́ takuntakun. Ọpẹ́lọpẹ́ wọn ló jẹ́ kí kinní tún lọlẹ̀, ṣùgbọ́n síbẹ̀ àfi kẹ́ ẹ jí gìrì. Ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá tàbí ìkọlù èyíkéyìí bá wáyé ní Nàìjíríà, ohun tí àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn gómìnà àtàwọn adarí máa ń sọ ni pé ẹ fọkàn balẹ̀, a ti wá ojútùú sọ̀rọ̀ yẹn, àlàáfíà ti dé sádùúgbò náà, a sì fi mú àwọn tó hùwà láabi yìí dánrin, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. Ń tà máa ń gbọ́ nìyẹn. Lẹ́yìn ọjọ́ díẹ̀, lẹ́yìn wákàtí díẹ̀, nígbà míì lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀, lẹ́yìn oṣù díẹ̀, irú èyí tó tún burú jà ju èyí tó ti ṣẹlẹ̀ ló á tún ṣẹlẹ̀ sí i. Ìyẹn ń túmọ̀ sí pé a ò sí ní tójú tìyẹ́ táparò ríran. Ìyẹn ń túmọ̀ sí wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ̀nyí ò sí lójú iṣẹ́. Prelate yẹn ń jẹ́ ó di mímọ̀ wípé nígbà tí wọ́n jí àwọn gbé, lára àwọn tí wọ́n tún pè ní sójà, àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè yìí, wípé wọ́n fọwọ́sowọ́pọ̀, àwọn sójà kan, mi ò sọ pé gbogbo wọn, pé àwọn kan, wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ajínigbé yìí.
I accuse the soldiers who are not non-Christians. Some of them are Fulani. They are part of it. Because they are shooting this man. When our people wanted to comb the bush, the soldiers said, "If you move a step, we'll finish you. Don't go there." So they know where the boys are. They know the location. And what they do is in the daytime, they use their cow to confuse people.
So, but the irony of it, what pained me most was where they were situated. The soldiers, all of Fulani extraction, Nigerian soldiers, they were there at Lomara Junction. And these boys were going behind them. Meanwhile, they kept their cows somewhere, numbering about 200 somewhere, down, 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 with some people, and they're all together. People were taking care of the cows, but they were parading us in the bush until finally they settled somewhere. They said, "When are you bringing the money?" I said, 12, by 12 noon, I will call the people I contacted whether the money had been raised. And I called them. They are gathering the money. Then they had it. They said I will use my phone to talk, that they can't use their phone. They don't want to be tracked.
Pé wọ́n mọ̀ sí i, ìyẹn tó ṣẹ̀rù bà wá. Ẹ wá gbọ́ gbogbo àwọn ìsọfúnni àtàwọn ìròyìn abanilẹ́rù tí wọ́n ti ń pín káàkiri wípé lọ́jọ́ kan ájọ́ kan, àwọn karambà ní ẹ̀dá yìí, wọ́n á dédé bẹ̀rẹ̀ sí ṣínà ìbọn bolẹ̀, wọ́n á sì máa pa àyàn káàkiri ńlẹ̀ Yorùbá. Ẹ má wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan lásán tẹ́ gbọ́gbọ́n tínú. Ẹ jẹ́ ká lò ó gẹ́gẹ́ bí nǹkan tí ó mú wa jígìrì láti gbáradì fún ètò ààbò tó yè kóró, ètò ààbò tó ní kìmí, ètò ààbò tó mú yes. Mo rò pé tó yẹ ká ṣe rèé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára ńlẹ̀ Yorùbá pátá, ẹ má fi ń tẹ́ ẹ ní ìpamọ́, ẹ bẹ̀rẹ̀ sí í wú jáde láti lò ó fọ́rọ̀ ààbò láwùjọ wa nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá gidi, ẹ ò gbọ́dọ̀ jókòó tẹtẹrẹ. Ó ṣèwọ̀ láti jókòó tẹtẹrẹ nínú àsìkò yìí torí pé ewu ń bẹ lóko alóńgẹ́, alóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Gómìnà Akérèdọ́lù tìpínlẹ̀ Ondo sọ̀rọ̀, gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, ààrẹ Buhari bó ṣe ṣe rèé ń tiẹ̀. Orí Twitter ni wọ́n ti ń bá tó jẹ́ pé òun fúnra ẹ̀ ti máa ń sọ̀rọ̀, kò tiẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀ lásìkò tó yẹ kó sọ ọ́. Ṣe ni wọ́n ń gbẹnu ẹ̀ sọ wípé a iléeṣẹ́ ààrẹ sọ pé, iléeṣẹ́ ààrẹ sọ pé, ṣáàrẹ ò sọ nǹkan kan ni? Iléeṣẹ́ ààrẹ ló ń sọ pé gbogbo àwọn èyí tó wá ń bẹ ńlẹ̀, àwọn nǹkan tó ń mú ìdààmú báráàlú tó bá ti ṣẹlẹ̀, à ń dorí ẹ̀, à ń di ẹ̀bi ẹ̀rú àwọn kan, àwọn sì kọ́ láàrẹ lórílẹ̀‐èdè yìí. Bó tiẹ̀ jẹ́ pé èyí táwọn náà ṣe ní lọ́hùn. Olóyè Èmilókàn of Nigeria, sorry, Olóyè Bọ́lá Ahmed Tinubu, èyí táwọn náà ṣe ní lọ yẹn. Nígbà tí wọ́n pa àwọn ọmọ yẹn ní Lẹ́kì, kí ni wọ́n sọ? Àsìkò òbó dé, wọ́n kó rẹ̀rẹ̀yìn, ó dọ̀wọ̀, wọ́n pààyàn gàngàn, ṣé bàbá sọ̀rọ̀? Ẹ̀yin adarí wa wọ̀nyí, ẹ ti họ́bó lọ́dọ̀ àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn, ẹ sì fi àpẹẹrẹ rere lélẹ̀ rárá, ẹ lápá rere. Wọ́n ń pè nǹkan kan ní legacy, ṣé ẹ fèyí tó dáa lélẹ̀? Ó mà ṣe o. Bó o bá ṣẹ̀ṣẹ̀ ń wò kàn nìyí fúngbà àkọ́kọ́, ẹ máa bá wa subscribe sí i. Ẹ tẹ subscribe, ẹ tẹ all, ìyẹn agogo ìránnilétí yẹn. Bákan náà, ẹ like fídíò yìí, ẹ drop comment yín síbẹ̀. Ẹ máa bá wa ká lọ nínú àwọn ètò wa gbogbo tá à ń ṣe níkànnì yìí, Yorùbá Gidi News, níbi tá a ti ń fún yín láwọn ìròyìn tó ní kìmí, tá a sì ń fa kò mú òkun yọ, a sì ń ṣíra wa létí lóòrèkóòrè lórí àwọn ohun tó ń lọ láwùjọ wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí nífẹ̀ẹ́ wa. Ẹ máa share fídíò yìí o, yóò ṣe wá láǹfààní púpọ̀. Ẹ ṣé gan ni.
It's a bad government. They are Fulani boys. All the eight are Fulani. That they are Fulani boys, and that if they any day they see the president, they will chew him. He's their brother that they have disappointed them and disappointed Nigerians. They will chew him raw. Or any of his representatives, they will chew him raw. But I said, well, even though I'm part of government, but I'm a church man. I'm a man Christian. I'm not a government official. They said, okay, that is what has saved you. We would have killed you outrightly without asking for any ransom. But now that you're a church man, let's go. Let's go inside the bush.
So we moved and moved and moved and trekked up to 15 kilometers. But I knew that it was from my area. I knew that we were rigmaroling and winding and winding and winding, going up, going down, going up. And eventually at 11 p.m., they said, "Okay, now we negotiate. Each of us will pay 50 million, and we are going to pay 150 million." I thought it was a joke. I said, We are going to pay 10 million." They said, "What? What? Don't say that." They lifted up their knife to cut me. I said, "Please hold on." They said, "We are not going to change you. They're going to pay us 150 million." Eventually, they said, "Okay, because you are father." And these boys are between 18, their leader is about 35 years. I told them, all of you are younger than my own daughter and even my son. You are younger than them. I'm supposed to be your father. I say, "We know. That's why we are not very harsh with you. Otherwise, Fulani, not even Hausa." So they now say, "Okay, Oga, let us tell you what we will do." By then, they have taken my Episcopal ring because it's gold plated. They've taken my wedding ring. They've taken this thing. They said, and they took all, ransacked our bag and took all the money. They said, "Okay, do you know what to do? Pay us 100 million. It's not negotiable. If you talk, we shoot you, kill you, and forget about the money and kidnap others." I said, "Okay, we will pay you 100 million." So they said, after some time, they said, "Where is the money?" I said, "This is Sunday night now. How can we get money this night? And you know that there is this seat at home in Igbo land. You can't afford the money now. Be patient till morning. We make contacts." Then we make contacts within and around Imo and Abia, make contact from our SOC. My wife's line was not going, so I knew she must have been very depressed and confused. So eventually I was able to get her. I told her my life, oh, nothing has happened. I told my wife, "I'll be released, but it's a matter of time." And she told me she had already gathered people to pray. So they were praying. Now, at a time they said, we are delaying them. Because if they use their phone, the security forces will track them down. Then I used my phone, I negotiated. I told my people, they said we are raising money. Somebody mentioned we have raised 30 million. I said, "SOC, please, any money in the office, life is more important than money.
Yes.
Transfer it to a certain account. Let's pay them that 100 million." And eventually, by 3 p.m., they said, "Call your people." Pick the phone, said, "We have raised 130 million." I said, "Please, give them 100 million." And the package, they said, their leader said, "Package the money." Their leader was born in Igbo land. So a boy from Sudan, but the parents had died. He was born in Igbo land. She said he was born around Omai, Amuzuku, where the father was a cow dealer, cow. The boy understood the If you involve police or soldiers or DSS, we will kill you because our life will be at risk. We kill you first. He said, "Down there, don't see that God. There are seven decomposing bodies there. In fact, we cut off their head. They are there. So if you like, but we are perceiving the order of killing human beings." So they said, "Cooperate." So the man, the anchor man, I told him, "What you may do, please talk to the man." The man said, "Go and buy five Ghana must go, big, big ones. Put 20 million, 20 million into five. Bring it to somewhere, we'll come and take it." Then he said that we should be here with two. Two of them, one was like this one. They pointed gun at us. They said, if the Oga said shoot, if we disappoint them, or if we count any bundle, Of the money and it's not up to 10 million, they will kill us. So they will count it 20, 20 million into five, and then they will tell them to release our phone. They say, "Oga, where we don't want to release your phone is, when we don't want to hold your phone, they will use it to track us. So take your phone." Well, we were there. At the time, they said around 5:30, the youngest boy, who I think is younger brother to their commander, said, "Oga, congratulations, you are free. You can go now. We have got our money, you can go. Let me show you the road." They took us to old road where they wrote "Welcome to Imo" and the "Goodbye from Abia." We share boundary, old road to Isuochi. Then they say, "You know this road?" I said, "I don't know." I pretended because it's my village. Ihube is my village. I said, "I don't know the place." They say, "Follow this road, you get to somewhere, you will see people there." So I followed the road. We followed the road, three of us, until we saw people. But what pains me most is that